Adékúnlé lórúkọ mi o. Ọmọ ọlọ́dún ti dé o, ọmọ ọlọ́dún ti dé o. Gbóyèga ló ń sọjọ́ bí ọmọ ọlọ́dún ti dé.
Ọmọ ọlọ́dún ti dé o, ọmọ ọlọ́dún ti dé o. Gbóyèga ló ń sọjọ́ ìbí ọmọ ọlọ́dún ti dé.
Ire o, ire o, ire ló ní orí rẹ̀ ire. Adégbóyèga o, Oyèbọ̀dé tí ń sọjọ́ bí lónìí. Àṣẹ ìsà mọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọdọọdún ní ìsápòrúwé, ọdọọdún lèrú wá wá o. Wọ́n dúró mọ̀mọ́ lè pé ká mọ̀ ṣe báwọn ọ̀rọ̀ mọ̀bì lórí àtẹ àṣeyí ìsàmọ́dún. Happy birthday to you o. Adégbóyèga tí ń sọjọ́ bí lónìí. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára dání mọ́ gbàgbé ẹni. Èmi gangan bàbá bẹ́ẹ̀ o, mo kúkú kí ọ ní gbèjègbèjọ. Fábùnmi òye wọlé láti Australia ńkọ́, ó ní mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Ó ní kì ọ́ bí ológun ẹ̀rọ, ó ní kì ọ́ bí oníwọ̀ ọ̀fà ọgbọ̀n. Ìkọ̀lé wálé o, ọmọ ẹlẹ́kọ̀ọ́lé abáláyà sọ ni wọ́n kì í yín ná. Ìkọ̀lé òrí má sọ̀sẹ̀ àìtálàbòsè, ìkọ̀lé òrí má sọ̀sẹ̀ àìtálàbákókó. Ọmọ olóró jìnlẹ̀, ọmọ olóró àkókò ni wọ́n kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ibo ni wọ́n ń ṣe lẹ́yìn gangan? Ọmọ àdèmọ̀ yìí ni wọ́n pè yín o. Èrè pé moge ọmọ akótùrú yọ wá o. Ọmọ olùsìn kan àṣògbòdò mẹ́fà, kí á dókè wọn ayẹjì, kí á dódò wọn ayẹta. Èyí lílá tí ń bẹ̀ àdòdìdì lọ́nà àwẹ̀ o. Ọmọ wa ní nílé bàbá o, kó má nílé ìyá òjèrè, jẹ́ ń fẹsẹ̀ kan yà sílé àwọn yèyé rẹ̀. Ọmọ àgbààgbà ògiri àlù ni wọn kì í yín ná. Ọmọ àgbààgbà rẹ̀ bìdìrẹ òta ni wọ́n kì í lé àwọn yèyé tó kúkú bí ọlọ́mọ. Onílágbàwúlé ìyá rẹ̀ kéré bí o. Àgbàgànìyàn kúkú ni wọ́n kì í lé àwọn yèyé tó kúkú bí ọlọ́mọ gangan. Adégbóyèga o, ó wá ní tètè kú o. Wọn ò ní tètè kú torí mo rórí ọ̀la ní orí rẹ̀ gangan ṣèyí sàmọ́dún. Ọmọ àgbélédàfà o, àgbẹ̀yìnkùlé mọ yòdù tó wúwo. Adégbóyèga o, Ifá ló ó kúkú ń ṣe lé àwọn bàbá tó kúkú bí ọlọ́mọ gangan náà fi ń pé kí sísà máa jẹ́ o, ewé pẹ̀lú ògùn o. Àìsà máa jẹ́ o, ewé pẹ̀lú ògùn o. Babaláwo, babaláwo, mo rọ́yẹ̀ kú mo réjì ó gbé o. Babaláwo, mo rọ́yẹ̀ kú mo réjì ó gbé o. Babaláwo, mo rọ́yẹ̀ kú mo réjì ó gbé o. Babaláwo.